Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn òdìbò kí wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa káàsán o. Etí tẹ́ fi gbọ́ wọn wà nídìí bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́. Àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá ọ. Ikú báyìí kò ní wá gbèsè o. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ rèé o fún gbogbo àwọn ọmọ indigene Biafra. Bẹ́ẹ̀ ni Nnamdi Kanu ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ó ní ṣe é fẹ́ gbọ́? Nnamdi Kanu release date reveal what will happen before his freedom, tó túmọ̀ sí pé ohun tí ó ṣẹlẹ̀ kó tó di pé òun gba òmìnira. Nnamdi Kanu ti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí tó lọ bí a ṣe mọ Mazi Nnamdi Kanu. Bẹ́ẹ̀ ni the detained leader of Indigenous People of Biafra, IPOB, has rekindled a sense of optimism among his supporters. Ó ti sọ̀rọ̀ pé ẹ má fọ́, ẹ má fọ́, ẹ lọ gbé sùúrù jẹ ọmọ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé bàbá ò tí ì ṣe kiri, bàbá ò tí ì announce ẹ̀, ẹ jẹ́ gbé yín débẹ̀, ẹ jẹ́ gbọ́ tí àwọn ènìyàn ń sọ. Àkọ́kọ́, Nnamdi Kanu ti sọ o. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, hey, the renewed hope come amidst growing concern about the ongoing legal battle, ìyẹn èyí tó lọ láàrin his future and the accusation leveled against the federal government lórí detention, àhámọ́ tí wọ́n fi bàbá sí. Ṣẹ́rí aṣojú Kanu, ìyẹn barrister, ìyẹn agbẹjọ́rò, legal representative, Barrister Onyedikachi Ifendi, hey, had been vocal in condemning the government's reliance on what he described as propaganda and outdated law, tó túmọ̀ sí pé ó ti kojú gbogbo òfin tí àwọn ìjọba fi àwọn ẹ̀sùn tó fi kàn ó pé ṣé ẹ fẹ́ gbọ́, kò sí ohun tó ń jọ bẹ́ẹ̀ mọ́. Bàbá Nnamdi á tó wálé. Ẹ gbọ́, ṣe lóòótọ́ ni wọ́n ní bàbá Nnamdi á tó wálé? Ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni gọ́ọ̀mẹ̀ntì Katsina ṣèlérí láti ṣe àtìlẹ́yìn fún àwọn bókobòko, èyí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ronú pìwàdà. Bákan náà, wọ́n wá fẹ́ sọ fún wọn pé wọ́n ní ọjọ́ ọ̀la tó dáa. Ẹ gbọ́, the same Nigeria where a freedom fighter is still negotiating with federal government on his release. Àbí? Ṣùgbọ́n ẹ má gbàgbé pé gómìnà Katsina dídì ṣèlérí pé gbogbo àwọn bókobòko tó ronú pìwàdà yẹn, gbogbo wọn pátápátá ni àwọn máa ṣe àtìlẹ́yìn gidi fún. Ṣùgbọ́n ó wá dórí àwọn tó jẹ́ pé wọ́n ń dìde fún òmìnira. Ẹ má jẹ́ tàn yín, ìjọba ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa negotiate ní o. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé pé irú ẹ̀ náà lọ fẹ́ fi ṣe fún bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà. Ẹ já tún gbọ́ nǹkan tí ẹlòmíràn sọ. Èmi ní lóòótọ́ wọn ò tí ì sọ ọjọ́ o nípa fẹ́ sọ pàtó. Wọ́n ní wọn ò tí ì sọ ọjọ́ nípa fẹ́ sọ pàtó. Ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ìkànnì this cause Mazi Nnamdi Kanu is fighting is not only for Igbo sí o. Ìjà tí Nnamdi ń jà lóòótọ́, wọ́n ní kò ṣe fún Igbo nìkan o, bí kò ṣe fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ó dìde fún òmìnira ni. Kí ló dé tá a fi wá kẹ̀yìn ẹ̀, tá a wá kọ̀yìn ẹ̀ sí pé sẹ́ kò jẹ́ nǹkan kan? Bẹ́ẹ̀ àwọn tó ń dà lúrú, a ò rí nǹkan kan fi wọ́n ṣe o, a rí nǹkan kan fi wọ́n ṣe. He stands to fight for you and I, bí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà bọ́n ṣe dìde láti jà fún gbogbo àwa ìran Yorùbá pátápátá, pé olóyè Ìgbòho Òòṣà dìde láti jà fún ìran Yorùbá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kí ló ṣe fún bàbá? Níṣẹ́ ló declare bàbá wanted. Ẹ má dẹ̀ gbàgbé pé tí Nnamdi Kanu ti wà ń bẹ̀ láti 2012. Ẹ má gbọ́ o. They called him in a round table in the year 2012 at Enugu State and asked him what we do for you to stop this agitation, and he tell them equal rights to all Nigeria. Wọ́n ti pè é tí wọ́n sọ fún pé wá, kí ló fẹ́ ká ṣe fún ẹ láti dẹ́kun ìwà yìí? Ṣùgbọ́n sọ fún wọn pé ẹ jẹ́ àṣírí pé òfin tó de ọba náà ló de ìjòyè, ẹ̀tọ́ tó bá bá nínà ní kí àwọn ará ìlú náà ní. Nnamdi dẹ̀ tẹ̀síwájú láti dárúkọ pé tẹ́ ẹ bá fẹ́ fún àwọn ará ìlú gan ní equal right, a lot of things, free education to all Nigeria, and kọ́ dẹ̀ build factory bí ilé iṣẹ́ Púpọ̀ fún àwọn ọ̀dọ́ lágbá pé kí wọ́n lè ní nǹkan tí wọ́n máa ṣe. Ṣùgbọ́n ẹ máa gbọ́ gbogbo nǹkan tí Nnamdi ṣe lélẹ́yìí o, tó fi jẹ́ pé wọ́n declare wanted. Ẹ jọ̀ọ́, irú ẹ̀ náà ni olóyè Adéyẹmọ Ìgbòho ṣá ń ṣe tó fi jẹ́ pé wọ́n declare bàbá náà wanted. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé self determination ni, hey, is never a crime in Nigeria? Bẹ́ẹ̀ ni. Bákan náà, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní hà Tinubu lè fẹ́ ṣe bẹ́ẹ̀ kí ó filẹ̀ lẹ́ kí ìdìbò tó dé láti fi fa ojú àwọn èèyàn mọ́ra. Bẹ́ẹ̀ nìkan ní èè Nnamdi Kanu is a political tool. Ó dàbí pé wọ́n ní irinṣẹ́ ni o. We know when he will be released and what he will be released in exchange of. Tó túmọ̀ sí pé àwọn ọmọ ìgbà tí wọ́n fi Nnamdi lẹ̀, kódà àwọn ọmọ nǹkan tó máa gbà lọ́wọ́ wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé àsìkò náà ò tí ì tó, kò sẹ́ni tó mọ̀ àfi ọ̀gá at the top. So therefore, I hereby adjourn the case till further notice. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Ẹ rí nǹkan tí wọ́n ṣe fún ọmọ Adéyẹmọ náà rèé o. Ara tó ń ṣe fún ọmọ Adéyẹmọ náà ni tó fi jẹ́ wípé wọ́n fi ń lé baba sẹ́yìn odi, wọn ò fẹ́ kí baba ó wálé. Ṣùgbọ́n ẹ má jẹ́ tàn yín, èrò kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó. Torí ẹ̀ la ṣe ń pariwo pé freedom for olóyè Sunday Ìgbòho ṣá. Owó bàbá dábì ẹkùn ọkọ̀ Fúlàní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bá a bá rẹ́rìn ni ká sọ pé arẹ́rìn. Ọmọ Adéyẹmọ, ẹ máa bá wa kọ sínú comment section pé freedom for our father, bàbá wa Professor Banji Akíntóyè, freedom for olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Kí àwọn ìjọba wa kí wọ́n unfreeze account bàbá wa olóyè Sunday Igboho, nítorí wípé kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni, a dìde fún orílẹ̀-èdè Yorùbá wípé kí Yorùbá wá sí ìmúṣẹ ni. Ẹ jọ ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀rẹ̀. Ó ń jà ń jà wípé ká lè gba òmìnira, ká lè túmùtúmù wà, kí gbogbo ọmọ Yorùbá lè wà lálàáfíà. Kí wàá lóde tẹ́ ń declare bàbá wanted? Freedom for olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, freedom for our baba, freedom for Yorùbá Nation. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà. Gbogbo ẹ̀ tó wá láòdìdé ó máa láòdìdé bá la fi ń kí yín pé ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yé àwọn èèyàn lọ́tùn lọ́sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, nítorí ẹ já fọwọ́sowọ́pọ̀ ká lè gba orílẹ̀-èdè wa. Yorùbá Nation is the only way. No retreat, no surrender. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.